Pẹ̀lẹ́ o, Almoruf, oníwà strike ni mò ń jẹ́ kó yẹ pé tó bá dán wò wá dán tán. Almoruf, èmi mo kún fáyọ̀ ń sọ fún ẹ pé tó bá dán wò wá dán tán. Màá jẹ́ kó yẹ pé màá strike ẹ láti Amẹ́ríkà tó sọ pé o ti ń ṣe gateman, màá strike ẹ padà sóko Ọ̀yọ́. Mo fi Olódùmarè, mo fi ṣe ẹlẹ́rìí, mo fi igba irúnmọlẹ̀ ṣe ẹlẹ́rìí. Àyàfi tí bá jọ ọmọ àlè Èkìtì lókù. Ìwà strike mi fún kíni? Inú ẹ̀ ò tiẹ̀ dùn, orí ẹ̀ ò tiẹ̀ pé. Mo message ẹ, mo fún ẹ ní full respect, mo ṣe fídíò fún ẹ, ó bọ́ síta, ó lé mi ò rówó jẹun. Ṣé wọn ló ń bọ́ mi? Ṣó yá wẹrẹ ni? Ṣó rò pé mi bẹ̀rù èèyàn kan ni? Ṣó rò pé ìrù èèyàn kan máa ń bà mí ni? Kí ló jẹ́, kí ló jẹ́ wọn? Obìnrin ni mí, obìnrin àtẹ̀yìntọ̀ lèmi, ọkùnrin lásán nìwọ. Tó bá tábà péjì mi, tí n bá ti tábà láti Amẹ́ríkà padà wá sóko Ọ̀yọ́, kó sọ pé máa lè ní mi. Jẹ́ ká fún àyẹ̀wò káwá mẹni tó lómi lẹ́yìn ẹsẹ̀ ju ara lọ. Ṣìgìdì fẹ́ ṣeré ẹ̀tẹ́, ó ní kó gbóun lọ sódò, ó lóun fẹ́ lọ wẹ̀ ńbẹ̀. Ṣé o mọ̀ pé òkúta ló máa padà bá bọ̀ ni? Àbọ̀rò pé mo jẹ́ gbìyànjú, ẹ̀yin ò ń ṣe gbìyànjú, èmi àti gbìyànjú yàtọ̀ síra wa. Ẹni tó lódùmarè bá ti ránṣẹ́, ẹ̀dá kò ṣe dojúkọ. Èmi ò ń ṣèkà, arẹmọ ni mí, abiyamọ ni mí. Ṣùgbọ́n tó bá lọ fẹ́ dómi wò wá dán tán, wà láì máa ra ṣígọ́ọ̀mù tó ní lè jẹ tán fún ẹ, ó ní lè gbé mi, kò ní kúrò lẹ́nu ẹ. Ta ló dá gbogbo orí burúkú tó ń ṣẹlẹ̀ sílẹ̀, Almoruf? Ta ló dá gbogbo òṣì tó ń ṣẹlẹ̀ yìí? Owó ló ń sọ̀rọ̀ sọ́ni rìṣà. Tó bá fẹ́ sọ̀rọ̀ sọ́ni rìṣà ńkọ́? Kì í ṣe wọ́n kọ́ ló bọ́ síta tó ń pe Ọ̀nìrìṣà ní abọ́ rẹ̀ lásánlàsàn wípé Aláàfin ni o lólórí ọba. Níbo síbo? Ibo lẹ́sìn ládé? Ẹ̀yin tẹ́ ẹ̀ ládé tó jẹ́ pé ṣe lẹ lọ yádé aládé, ẹ̀yin tẹ́ ẹ̀ nílẹ̀ tó ṣògbómọ̀ṣọ́ ló rent ilẹ̀ fún yín, ẹ̀yin wá claim olórí ọba. Ọwọ́ bọ́ síta. Ta ló dọ̀tí Aláàfin? Lọ́wọ́ fídíò tí mo ṣe fún Ọ̀wádé ìgbà tó wàdé kọ́kọ́ gorí oyè, nígbà ọdún nínú gan tí ò tiẹ̀ tí ì gba ọ̀pá àṣẹ, ìgbà tó wàdé gan ò tí ì gba ọ̀pá àṣẹ. Lọ́wọ́ fídíò tí mo ṣe fún. Gbogbo wa la nífẹ̀ẹ́. Ìwọ wá wọ ẹ̀wù ìgbéraga, owó sọ̀rọ̀ Ọ̀wádé, ọwọ́ bẹ̀rẹ̀ sí ní sọ orí burúkú ọ̀rọ̀. Ìwọ wá sọ pé mi ò rówó jẹun. Ṣé wọ́n ló ń bọ́ mi? Ọmọ iye ọmọ tí mo bọ́ lẹ́dẹ̀ẹ́ ni. Pẹ̀lú bí Nàìjíríà ta wà, pẹ̀lú gbogbo ẹ̀ṣẹ̀ le tó, ṣé ọmọ iye èèyàn tí mo bọ́ ṣá? Mo fi Olódùmarè búra, o ò lè bọ́ wọn. Tó bá bọ́ wọn, wàá sá lọ, wàá sá wọgbó. Abọ́rò pé mo fọ́ fún ẹ, kínú ẹ ò tiẹ̀ dùn. Mo ṣe fídíò fún ẹ, mo ń fún ẹ respect, mo ń pọ́n ilé, mo ń ṣe bọ̀dá Almoruf, mo ń fi respect bá ẹ sọ̀rọ̀. Wọn ò wọ́n gan pé irú ọṣẹ wo ló fi wẹ̀. Èmi mọ̀ pé òun ṣe ní àpọ́nlé dáná jẹ́ kí n tó ẹ sórí lẹ́pọ̀ òun ṣàrùn ayé gan fẹ́ ọ̀rọ̀ bọ̀ mọ́. Ìwọ fúnra rẹ̀ tó ń búyàn wò bó ṣe rí, okòrùn gbọ̀jọ sójú, okòrùn gbọ̀jọ sí mo wá dàbí ìnàkí oko. Mi ò dí sọ lọ́wọ́ píkṣọ ara iná. Lẹ́pa ló ń rìn, lẹ́pa wo, lẹ́pa kì í ṣàrùn. Wo skin mi, ṣọtí wo skin mi, wo skin tó wà lára mi, wo skin tó wà lára mi. Almoruf, ẹbí ò pa mímì ìtọrọ oúnjẹ wá jẹ nílé ẹ̀. Onírìṣà ò fún wa lówó. Iṣẹ́ tó onírìṣà ṣe sílẹ̀ lọ́nìrìṣà ń jẹ. Ibo ló gbọ́ rí tọ́nìrìṣà ti bẹ̀ sí ní ló ti bẹ̀ sí ní embarrass ara ẹ̀ rí? Ibo ló gbọ́ rí? Ṣé o gbọ́ rí ni? Ta ni ọba kan fi joyè tọ́nìrìṣà bọ́ síta tó lòun fún ẹni bẹ́ẹ̀ ní 48 hours? Ìgbà táláàfin Adéyẹmí, Aláàfin àná, k'Olódùmarè bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere, ó ń tẹríba fọ́ọ̀nìrìṣà ni. Wọ́n sọ pé pẹ̀lú bó ṣe dàgbà tó, ìtàn orí burúkú tó ṣẹ̀ wá ń sọ kò jáde rí lẹ́nu ọmọ ilẹ̀ Yorùbá kan. Ìjẹ́wọ́ ojú ọmọ ilẹ̀ Yorùbá ṣá, àbí Fúlàní ni ẹ́? Torí a gbọ́ pé àti Mali àti gbogbo wọn, àti Fúlàní àti Senegal, gbogbo wọn náà kóra wọn jọ tó sọra wọn dọmọ Ọ̀yọ́. Ìwọ wá bọ́ síta, ó ń pa oríṣiríṣi ìtàn, ìtàn orí burúkú ó ń pa fọwọ́ adé. Ó mú gbogbo ìkan nílẹ̀ kóòtù òjíire, ó dá gbogbo ẹ̀rú. Ó wá rò pé màá bẹ̀rù ẹ pé tó bá pè wá strike page mi, wọn bí ẹ dáa. Almoruf, Almoruf, wọn bí ẹ dáa. Ìwọ.
Babaláwo, àwọn aláàfáà ẹ, bóyá wọn ò ní sọ fún ẹ pé kó má ra ṣingọ́ọ̀mù tó ní jẹ tán. Àjọ fàájà lèmi àti tiẹ̀, èmi àti àjọ fàájà, máa dá ẹ padà sóko Ọ̀yọ́. Bẹ́ẹ̀ mi ò ti sọ o, mi ò bẹ̀rù anybody, mi ò bẹ̀rù ẹ for nothing. Máa dá ẹ padà, máa rún ẹ níṣẹ́ tó fẹ́ jẹ́, kì í ṣe tikú, kì í ṣe tàrùn. Mi ò ní pa ẹ́, ṣùgbọ́n màá jẹ́ kó fi Amẹ́ríkà yẹn pa ìtàn. Mi ò bẹ̀rù anybody. Àwa máa dúró sórí òótọ́ ni. Èmi ò bẹ̀rù anybody, kò sí bó ṣe jẹ́. Àbó ti yá wèrè. Ó wá sọ pé Aláàfin oní Ọ̀nìrìṣà dúró báyìí, oní bẹ̀rẹ̀ ní nǹkan rí bú ẹ̀nà ìwó pìsì. Ta ló jẹ́? Ta ló jẹ́? Ta lọ́ba ìlú wo jẹ́? Ìgbà tó bẹ̀rẹ̀ tó bọ́ síta tó ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa Ọ̀nìrìṣà, fún mi ní fídíò tó ṣe tó fi wá correct ẹ̀. Fún mi ní message tó send sí tó fi correct ẹ̀ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Ipò ọba lọ́ba máa jẹ́. Tábà tẹ̀ dákẹ́ táwọn gbogbo yín. In fact, tábà tọ ìran ẹ lọ́gán, mi rò pé ẹ̀jẹ̀ Yorùbá wà lára iṣá. Ìwọ o tún sọ nínú last video tó ṣe lánàá tó ṣe fún mi, òun sọ fún mi pé abọ́ rẹ̀ lọ ní rìṣà lẹ́nu títí ẹ onítorí mo gbé píṣù ẹ̀ jí síta. Who are you? Àwọn èèyàn tó lówó ju ẹ gan, tó lálùbáríkà jù ẹ, tó ti dá company sí Amẹ́ríkà, Canada, tó bá ṣe nǹkan tí ò dáa gan, à gbé píṣù wọn síta, à bá wọn wí, à jẹ́ kó mọ ìyàtọ̀ nínú ọ̀tún àti òsì. Wọ́n dẹ̀ take to correction. Ìwọ wá ń sọ pé torí pé mo gbé píṣù ẹ síta, ta ló jẹ́? Ṣé wo gbé píṣù tèmi síta ni? Ṣé mo gbé píṣù mi síta? Ó gbé fídíò tí mo ṣe fún ẹ síta náà. Ó rí pé o lè play video yẹn gan because I give you a full respect. Ó wá ní wàá strike page mi. Tó bá dánwò, Almaroof, máa jẹ́ kó jẹ́ tán, máa bá ẹ fàájà. Wàá wá mọ̀ pé obìnrin ni mí, abini ni mí, obìnrin àtẹ̀yìntọ̀ ní èmi. Èmi ò bẹ̀rù anybody. Tólódùmarè ò bá ti pa mí, ẹ̀dá kan ò lè rí mi pa. Ẹnu ẹnu báyìí lẹ́sẹ̀ fi máa pèkú lójú ọ̀nà ni o. Àfi ọlá àfọlá náà mẹ́yẹlé lóko, ò ní dánwò mọ́. Mi ò bẹ̀rù ẹ o, mi ò fọ́ fún ẹ. Ìwọ ló wùwà ọmọ àlè, ìwọ ló ṣeṣẹ́ ọmọ àlè, torí kò fẹ́ lójú rere ọ̀wọ́ adé. Má yẹ kí tẹ̀ wò wọ́n mi dáadáa. Lẹ́pa ní mí, lẹ́pa ń ṣàrùn, lẹ́pa ń ṣàrùn. Sórí station tèmi ní olówó lọ ń fowó wà, kò yí ẹ. Ẹni tó ní gbogbo ọrọ̀ ń fi ọrọ̀ wá station tèmi tí ò rí, kì í ṣerú ẹ̀kọ́ kò gbé jẹ́. Tí nǹkan kan bá ṣe péjì mi, ọwọ́ adé àbí kí ló sọ pé òun jẹ́ Almaroof, máa strike ẹ láti Amẹ́ríkà wá padà sóko Ọ̀yọ́. Mo fi Olódùmarè ṣe ẹlẹ́rìí. Tí nǹkan kan bá ṣe péjì mi, màá jẹ́ kó fa Amẹ́ríkà pa ìtàn. Mo fẹ́ mọ ẹni tó ń tì ẹ́ lẹ́yìn, mo fẹ́ mọ ẹni tó ń bá ẹ ń ṣe é, mo fẹ́ mọ ẹni tó ń bá ẹ ń ṣe é, mo fẹ́ mọ ẹni tó ń tì ẹ́ lẹ́yìn, mo fẹ́ mọ ẹni tó ń bá ẹ ṣe é, tó ṣe lè gbójú gbóyà wá sọ fún mi pé wàá strike page mi. Ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ láyé ẹ̀, wàá fi ṣe òpin. Ó ti ṣí èrè. Mo tún fún ẹ respect, inú ẹ ò dùn. Mò ń pọ́n ẹ lé, inú ẹ ò dùn. Mò ń yẹ́ ẹ sí, mo tún fi respect ṣe fídíò fún ẹ, o ò gbádùn. Èmi ò bẹ̀rù ẹ o, èmi ò tiẹ̀ fọ́ fún ẹ rárá, mi ò dẹ̀ lè fọ́ fún ẹ.